Ń jọ bí eré, ó máa ń jọ bí àwàdà. Ó ń jọ bí eré, ó ń jọ bí àwàdà. Ṣé pé lóòótọ́ làwọn kan wà wípé wọn ò fẹ́ kí Tinubu dépò? Ṣé lóòótọ́ ni pé àwọn kan ò fẹ́ kí Tinubu dépò, wọn ò fẹ́ kó dépò ààrẹ tí wọn yóò tó ṣèbúra wọlé fún láìpẹ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bó bá sì jẹ́ bẹ́ẹ̀ kọ́, ọjọ́ náà ń sún wọn. Ṣùgbọ́n ẹ gbọ́ ohun tí DSS wí o. Àjọ DSS, ìyẹn ẹ̀ka tí ń ṣèfúnmúfínlẹ̀ tí sì ń ṣèwádìí tá a mọ̀ sí DSS, ti sọ̀rọ̀, ìyẹn Department of State Services, DSS. Wọ́n sọ wípé tèmi ti ń tòótọ́ nígbà àwọn èèyàn kan mọ̀ ní wọ́n ti ń kóra jọ bíríkótó bíríkótó láti rí i dájú pé Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ àṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà kò dé ipò ààrẹ, nípa pé wọ́n fẹ́ dàbàrú, wọ́n fẹ́ dà nǹkan rú lásìkò ìbúra wọlé fún un. Ẹ jẹ́ kí n kà fún yín. Wọ́n ní èyí sì túmọ̀ sí wípé wọ́n fẹ́ fi fọgbọ́n gbé ìjọba fìdí ẹ́ kalẹ̀. N tó túmọ̀ sí nìyẹn o, gẹ́gẹ́ bí DSS ṣe sọ. Wọ́n ní the Department of State Services, DSS, says it has confirmed a plot by some key players to install an interim government and stop Bola Ahmed Tinubu from being inaugurated as president. And the plot includes embarking on violent protests nationwide to engineer the declaration of the state of emergency, as well as securing frivolous court injunctions to stall the inauguration, the DSS said. Wọ́n ní in a statement on Wednesday, Peter Afunanya, the public relations officer to the secret police, said the Department of State Services, DSS, has identified some key players in the plot for an interim government in Nigeria. Wọ́n ní the service considers the plot being pursued by these entrenched interests as not only an aberration but a mischievous way to set aside the constitution and undermine civil rule, as well as plunge the country into an avoidable crisis. Wọ́n ní the illegality is totally unacceptable in a democracy, and to the peace-loving Nigerians, this is even more so to the machination is taking place after the peaceful conduct of the elections in most parts of the country. Wọ́n wá ṣàlàyé ẹ̀ síwájú, wọ́n ní there have been agitations for Tinubu, the president-elect, not to be inaugurated on May 29, 2023, based on complaints by his opponents on the presidential election. Datti Baba Ahmed, the vice president candidate of the Labour Party, LP, specifically called on President Muhammadu Buhari and Olukayode Ariwoola, the Chief Justice of Nigeria, CJN, not to inaugurate Tinubu, tagging it an illegality. Àwọn aṣàlàyé ẹ̀ síwájú wípé bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o. Wọ́n kọ oríṣiríṣi ọ̀rọ̀ síwájú. Wọ́n ní some demonstrators also went to the defence headquarters building in Abuja. Some demonstrators also went to the defence headquarters building in Abuja on Tuesday to protest the outcome of the presidential election in what might be understood as an invitation for military intervention. Afunanya alleged that some protests are being sponsored. And the planners in their many meetings have weighed various options, which include, among others, to sponsor endless violent mass protests in major cities to warrant a declaration of state of emergency. One. Another is to obtain frivolous court injunctions to forestall the inauguration of new executive administrations and legislative houses at the federal and state levels. He said. Ìyẹn Afunanya nàbà wíyàn.
Ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní the DSS supports the president and commander-in-chief in his avowed commitment to hitch free handover and will assiduously work in this direction. It also supports the Presidential Transition Council and such other related bodies in the state. It will collaborate with them and sister security and law enforcement agencies to ensure seamless inauguration come 29th May 2023. Consequently, the service strongly warns those organizing the thwart democracy in the country to retract their devious schemes and orchestration. Stakeholders, notably judicial authorities, media, and the civil society, are enjoined to be watchful and cautious to avoid being used as instruments to subvert peace and stability of the nation. While its monitoring continues, the DSS will not hesitate to take decision and necessary legal steps against these misguided elements to frustrate their obnoxious intentions. Tọ́ nǹkan gbìyànjú àti sọ́nbí ó ní wípé àwọn kan ń pète pèrò pé kí ìbúra fúnni Bọ́lá Ahmed Tinubu tí wọ́n kéde gẹ́gẹ́ bí ààrẹ àṣẹ̀ṣẹ̀ dìbò yàn kó má lè ṣeé ṣe Nàìjíríà. Àjọ DSS wá sọ̀rọ̀, wọ́n ní àwọn ò ní wararo rẹpẹtì sun ẹgbẹ́ nàgẹ̀rẹ̀ wò sùn, àwọn ò gbéra tán, àwọn ò sì ṣiṣẹ́ pẹ̀lú gbogbo àwọn elétò ààbò gbogbo láti rí i dájú wípé kò sí tó jọ. Wọ́n ní àwọn tó ń gbìyànjú ẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń gbìyànjú pé kí wọ́n ṣe ìfẹ̀hónú alágbára nírú ọjọ́ bẹ́ẹ̀, kí wọ́n gbé àwọn ìgbésẹ̀ tako nípa ìdájọ́ lórí ẹ̀ àti oríṣi àwọn nǹkan míì. Wọ́n ṣàlàyé pé tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tó jẹ́ igbákejì olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Datti Baba Ahmed, wọ́n níṣẹ́ ti gbàgbé ni wípé ó sọ wípé ààrẹ Muhammadu Buhari ó rọ̀ ọ́ pé kó má ṣe búra wọlé fún Bọ́lá Tinubu. Ó ní bákan náà ló ń bẹ̀bẹ̀, ló sì ń rọ Olúkáyọ̀dé Ariwọlá tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, CJN, Chief Justice of Nigeria, pé ká má ṣe búra fún Tinubu. Ó nítorí wọ́n ní ó ní jẹ́ ọ̀nà tí kò bófin mu. Tọ̀ Peter Afunanya ó ṣàlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ àti alukoro, gẹ́gẹ́ bí alukoro fún àjọ DSS, wípé báyìí lọ̀rọ̀ ṣe rí, báyìí lọ̀rọ̀ ṣe jẹ́. Tọ̀ ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ó ń sún mọ́, ó ń dé tán. Ìyẹn jẹ́ àbọ̀ lórí tí ròyìn gbé táwa sì mú jáde fún yín ní Bembeyeke TV. Tèmi tí tòótọ́, ẹ subscribe sí Bembeyeke TV, ẹ tẹ notification bell, ẹ jọ̀ọ́ ẹ subscribe sí, ẹ tẹ notification bell yẹn, aago yẹn ni o. Ẹ wá rántí tẹ option all tó wà lókè rẹ̀. Tẹ́ bá ti tẹ̀ ẹ́, ìyẹn ni pé gbogbo ètò wa kan máa sọ fún yín tá a bá ti mú jáde. Kò wá mọ síbẹ̀ nìkan, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ ká mọ̀ pé Bembeyeke TV yàtọ̀ pátápátá, ó yà lára ọ̀tọ̀ gidi gan ni. Tèmi tí tòótọ́, ìsọfúnni, ìròyìn, entertainment, ó tún ní ṣe pẹ̀lú amúlùdùn àtàwọn nǹkan míì nípa ọrọ̀ ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ mọ̀ bá pàdé níkànnì yìí. Ojúlówó ìsọfúnni làwa sì mú jáde. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bembeyeke lẹ̀ ń pè mí lónìí lónìí. Mo mọ̀ wípé ẹ tún ti wò ó lónìí, Bembeyeke yóò máa ju wa ṣe o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Máa mọ̀ wípé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹ́ni tẹ̀ fi wò kàn nìyí. Ẹ pín fáwọn ẹlòmíì. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D5.
Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. DFash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, èmi sọ pé bẹ́bẹ́ lẹ ṣì rí o, bẹ́bẹ́ sì máa fò lókè. Bembeyeke TV, ìyẹn lẹ ṣì rí o, adìyẹ sì ń bọ̀ lọ́nà. Bembeyeke TV, eégún lẹ ṣì rí o, màrìwò lẹ ṣì rí o, eégún sì ń bọ̀ lọ́nà. Bembeyeke TV, ibi gíga láàyè rẹ, go and take your place now now. Ibi gíga láàyè rẹ o, lọ gba ipò rẹ o, ibi gíga láàyè rẹ. Bembeyeke TV, ibi gíga láàyè rẹ ní gbogbo àgbáyé ńkọ́ o, ibi gíga láàyè láàrin àwọn lọ́ba ò lọ́ba ò láyé, ibi gíga láàyè rẹ.
Tá bá ní ẹ máa kọ́ lọ báyìí.
Bembeyeke TV, bẹ́bẹ́ lọ.
Tá bá ní ẹ máa.